Ń sọ nígbà tá a bá ń sọ nípa ìsọjí ìmúláradá.
We are talking about healing for all.
À ń sọ nípa ìmúláradá fún gbogbo ènìyàn.
Healing for all.
Ìmúláradá fún gbogbo ènìyàn.
Healing for all.
Ìmúláradá fún gbogbo ènìyàn.
Bible say, and great multitude followed him.
Bíbélì ní ọ̀pọ̀ sì ń tọ̀ ọ́ lẹ́yìn.
And he healed them all.
Ó sì mú gbogbo wọn, ó wò wọ́n sàn.
Bible say great multitude followed him.
Ọ̀pọ̀ ń tẹ̀lé e.
And he healed them all.
Ó sì wo gbogbo wọn sàn.
Matthew 12 verse 15.
Nínú ìwé Mátì orí 12 ẹsẹ̀ 15.
Great multitude followed him. And he healed them all.
Ọ̀pọ̀ èrò tẹ̀lé, ó sì mú gbogbo wọn lára dá.
If he healed them all, then
Tó bá mú gbogbo wọn lára dá nígbà nì,
he can heal all this evening.
bákan náà pẹ̀lú náà ló tún lè mú gbogbo wa lára dá ní àṣálẹ̀ yìí.
I think you will agree with me. I would have said, I would have had yes. It's possible. Is it possible?
Bó o bá gbàgbọ́ pẹ̀lú mi pé ó ṣeé ṣe, ǹbá ti gbọ́ lẹ́nu rẹ pé ó ṣeé ṣe.
They've said it. Ó ṣeé ṣe.
Ó ṣeé ṣe.
Praise the Lord.
Hallelujah.
And in Luke chapter 6 verse 19.
Nínú ìwé Lúùkù orí 6 ẹsẹ̀ 19.
Bible say, and the whole multitude sought to touch him.
Bíbélì
For power went out from him and healed them all. The power of God is flowing out of Jesus this evening.
Agbára Ọlọ́run ń ti ara Kristi jáde ní àṣálẹ̀ yìí.
And he will heal all in the name of Jesus.
Yóò sì wo gbogbo ọkàn sàn lórúkọ Jésù.
That in Matthew 15 verse 30.
Nínú ìwé Mátì orí 15 ẹsẹ̀ 30.
Matthew 15 and verse 30.
Mátì orí 15 ẹsẹ̀ 30.
Bible said the great multitude come to him, having them the lame, the blind, the mute, and many others, and they laid them down at Jesus' feet and healed them all. And in Matthew chapter 8, verse 16, Bible said when evening had come,
Ní ìgbà tí ìrọ̀lẹ́ dé,
they brought to him many who were demon possessed.
wọ́n mú ọ̀pọ̀ wá tí ẹ̀mí èṣù ń yọ lẹ́nu.
And he cast out the spirit with a word.
Ó sì lé wọn jáde pẹ̀lú ọ̀rọ̀ kan ṣoṣo.
And healed all who were sick.
Ó sì mú gbogbo wọn láradá tó ń ṣàìsàn.
It's possible for everybody to receive healing.
Ó ṣeé ṣe fún gbogbo ènìyàn láti gba ìmúláradá.
Because Bible says in Hebrew chapter 13 and verse 8
Nínú ìwé Hébérù orí 13 ẹsẹ̀ 8,
that Jesus Christ the same yesterday, today, and forever.
pé Kristi yìí ọ̀kan lánàá, lónìí àti títí ayérayé.
He hasn't changed.
Kò yí padà.
He can heal all.
Ó lè mú gbogbo ènìyàn láradá.
He can heal all.
Ó lè mú gbogbo ènìyàn láradá.
That will not allow him to heal all is unbelief.
Ohun kan ṣoṣo tó lè di lọ́wọ́ òun náà ní àìgbàgbọ́.
If you have corporate faith,
Tí a bá ní àjùmọ̀ ní ìgbàgbọ́, yóò mú gbogbo wa láradá.
he will heal all. He will heal all.
Yóò mú gbogbo wa láradá.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
You remember that when Jesus Christ was in Galilee,
Rántí nígbà tí Jésù wà ní Gálílì,
he couldn't do many miracles there.
Bíbélì ní kò sì lè ṣe ìyanu púpọ̀ láàrin wọn.
Bible said could not do mighty work there.
Kò lè ṣiṣẹ́ ìyanu púpọ̀ láàrin wọn.
That he lay his hand on a few sick people
Bí kò ṣe pé kò gbọ́wọ́lé àwọn aláìsàn díẹ̀ láàrin wọn.
and he healed them.
Ó sì mú wọn lára dá.
But he could only heal few.
Ìwọ̀nba péré ló mú lára dá láàrin wọn.
Why?
Kí ló fà á?
Why?
Kí ló fà á?
It wasn't because Jesus Christ was weak,
Kì í ṣe nítorí pé Jésù kò lágbára,
but they despised him.
ṣùgbọ́n nítorí wọ́n ò kà á sí.
They saw him as the son of carpenter.
Wọ́n ń wò ó pé àhá, eléyìí ọmọ gbẹ́nàgbẹ́nà náà.
Bible in Jesus Christ now told them a prophet is not without honor except his in own country.
Jésù wá ń sọ fún ẹ pé wòlíì kò ní ọlá àbí kò ṣe ní ìlú rẹ̀ nìkan.
Among his own relatives, he has no honor.
Láàárín àwọn ènìyàn rẹ̀ ni kò ti ní ọlá.
In his own house, he had no honor.
Nílé rẹ̀ kò ní ọlá.
So he couldn't perform miracle in their midst.
Nítorí náà kò lè ṣiṣẹ́ ìyanu tó pọ̀ láàrin wọn.
And that is why if your husband is a pastor,
Ìdí nìyí tí ọkọ rẹ bá jẹ́ olùṣọ́ àgùntàn,
if you are not careful, other people will be blessed through him.
tó ò bá múra gidigidi, àwọn ọ̀pọ̀ yóò máa rí iṣẹ́ ìyanu láàrin lọ́dọ̀ rẹ̀. Ìwọ ò sì ní rí nǹkan kan.
Because you will see him as Shebi is my husband now.
Nígbà tó jẹ́ pé ó máa wò nìyẹn ìlú dájú wa ni.
If your parent is a pastor, or your mommy, your
Tí bàbá rẹ bá jẹ́ olùṣọ́ àgùntàn,
if you are not careful, other people will be blessed.
bó o bá kíyèsára, àwọn ará ìta ó máa wá máa máa gbàbùkún.
You will not be blessed.
Ìwọ ò sì ní rí kankan.
There will not be your portion in the name of Jesus.
Ṣùgbọ́n tí o ò ní rí bẹ́ẹ̀ lórúkọ Jésù.
I expect a better amen.
Amen.
So he couldn't heal many people in some place.
Kò lè mú ọ̀pọ̀ lára dá níbi líle rẹ̀.
In Mark chapter 6 verse 5,
Nínú ìwé Máàkù orí 6 ẹsẹ̀ 5.
Bible says Jesus marveled because of their unbelief.
Bíbélì wípé ó ya Jésù lẹ́nu torí àìgbàgbọ́ wọn.
Amen.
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 What's one of the things that surprises God
Ara ohun tó máa ń ya Ọlọ́run lẹ́nu òun ni àìgbàgbọ́.
is unbelief. And then faith also causes God to be amazed, to be surprised.
Bákan náà pẹ̀lú ni tó bá tún rí ìgbàgbọ́ tó tóbi, a tún máa ya Ọlọ́run lẹ́nu.
Bible says Jesus Christ was marveled
Bíbélì ní ẹnu sì ya Kristi nítorí àìgbàgbọ́ wọn.
because of their unbelief. And what did Jesus do?
Kí wá ní Jésù ṣe o?
He taught them.
Ó wá ń kọ́ wọn.
Medicine for unbelief is teaching of the word of God.
Ìmú oògùn ìwòsàn fún àìgbàgbọ́ òun náà ni gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Then Bible say in Mark chapter 6 verse 6, he marveled because of their unbelief. Then he went about their villages in circle teaching.
Bíbélì wípé ó yà á lẹ́nu nígbà tó rí àìgbàgbọ́ wọn. Nígbà náà ó wá ń lọ láti ìletò dé ìletò, ó ń kọ́ wọn.
And that is why this evening we are going to be hearing the word of God about healing.
Ìdí nìyí ní àṣálẹ̀ yìí, A ó máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run nípa ìmúláradá.
We are going to be hearing the word of God about healing.
A ó máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run nípa ìmúláradá.
Bible says he sent his word.
Bíbélì ní ó rán ọ̀rọ̀ rẹ̀, ó sì mú wọn láradá.
He healed them and delivered them from their destruction.
Ó sì tú wọn sílẹ̀ nínú ìparun wọn.
So as you are seated, be expectant.
Bó ti jókòó, máa retí.
Expect the touch of God in your life.
Máa retí ìfọwọ́kan Ọlọ́run.
Expect the hand of God to reach out to you.
Máa retí pé kí Ọlọ́run kó kàn ọ́.
Want to see few occasions that Jesus Christ healed people in the Bible.
A fẹ́ lọ wò ó àwọn ibì kọ̀ọ̀kan tí Jésù ti mú àwọn ènìyàn láradá nínú Bíbélì.
In Matthew chapter 8.
Nínú ìwé Mátì orí 8.
Matthew chapter 8.
Ìwé ìhìnrere Mátì orí 8.
Please, if you all have your Bible, please you can turn your Bible to Matthew chapter 8.
Tó o bá gbé Bíbélì rẹ wá, ṣí sí Mátì orí 8.
The first miracle recorded here is the miracle of a leper that was healed.
Ìmúláradá àkọ́kọ́ tá a kọ síbẹ̀ òun ni ti alárùn ẹ̀tẹ̀ tá a mú láradá.
In Matthew chapter 8,
Ìwé Mátì orí 8,
beginning from verse 1,
bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1.
Bible says when he had come down from the mountain, great multitude followed him.
Bíbélì wípé ní ìgbà tí ó sì ti orí òkè sọ̀kalẹ̀, ọ̀pọ̀ ènìyàn tọ̀ ọ́ lẹ́yìn.
And behold, a leper came and worshipped him,
Sì wò ó, adẹ́tẹ̀ kan wá, ó sì tẹríba fún un.
saying, Lord, if you are willing, you can make me clean.
Ó wí pé, Olúwa, bí ìwọ bá fẹ́, ìwọ lè sọ mí di mímọ́.
You can make me clean.
Ó lè sọ mí di mímọ́.
Then Jesus put out his hand and touched him.
Jésù sì na ọwọ́ rẹ̀, ó fi bà á, ó wí pé, mo fẹ́, ìwọ di mímọ́.
Be cleansed. Be cleansed.
Ìwọ di mímọ́.
Immediately, his leprosy was cleansed.
Lójú kan náà, ẹ̀tẹ̀ rẹ̀ sì mọ́.
Amen.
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 In this context, we are talking about skin disease
Níbí báyìí, à ń sọ nípa àrùn ara.
or proper leprosy.
Ó sì lè jẹ́ ẹ̀tẹ̀ pọ́nbélé.
Bible say he had leprosy.
Bíbélì ni ó ní àrùn ẹ̀tẹ̀.
And under the Old Testament,
Lábẹ́ májẹ̀mú láéláé kẹ̀dẹ̀ rèé,
lepers were not allowed to stay in the midst of people.
A ò fààyè gba àwọn adẹ́tẹ̀ láti gbé pọ̀ pẹ̀lú àwọn ènìyàn.
Because they believe that they will be defiled.
Nítorí pé wọ́n gbàgbọ́ pé wọ́n ó sọ àwọn tó kù di ẹni àìmọ́.
Meaning that that man was very isolated.
Ó túmọ̀ sí pé arákùnrin yìí a ti mú òun nìkan ti dá wà tipẹ́.
He was isolated.
Ó ń gbé lóhùn nìkan.
He was living alone.
Ó ń dágbé ni.
He was to die alone.
Ó máa kú lóhùn nìkan.
He was very desperate.
Fúra kankan.
He was not supposed to come outside.
Kò yẹ kó jáde sáàárín àwọn ènìyàn.
Desperation and desire to be healed made him to come outside.
Ṣùgbọ́n ìtara àti ìlépa pé òun fẹ́ gba ìmúláradá mú kó jáde tipátipá.
He knelt before Jesus.
Ó tẹríba níwájú Jésù.
And he knew Jesus Christ had power to heal.
Ó mọ̀ pé Jésù ní agbára láti múni láradá.
He was not sure if Jesus Christ would do it for him.
Ṣùgbọ́n kò mọ̀ bóyá Jésù á ṣe àbí kò ní í ṣe.
And Jesus Christ was willing.
Jésù kẹ̀dẹ̀rẹ́ sì ń fẹ́ láti ṣe.
Jesus said, he asked Jesus, if you are willing, you can make me whole.
Ó wí fún Jésù pé bó o bá fẹ́, o lè sọ mí di mímọ́.
He must have heard about the power of Jesus.
Ó ti ṣe ó túmọ̀ sí pé ó ti ń gbọ́ nípa agbára Jésù.
He must have heard about the healing of Jesus.
Ó ti gbọ́ nípa àwọn iṣẹ́ ìmúláradá Kristi.
He knelt down before Jesus.
Ó kúnlẹ̀, ó tẹríba níwájú Jésù.
If you are willing, heal me.
Bó o bá fẹ́ o, o lè sọ mí di mímọ́.
People of God, what did Jesus say?
Ìwọ ènìyàn Ọlọ́run, kí ni Jésù wá wí fún un?
Answer me. I am willing.
Jésù ní mo fẹ́.
He's willing this evening.
Bákan náà pẹ̀lú ló fẹ́ ní àṣálẹ̀.
He's willing this evening.
Ó fẹ́ ní àṣálẹ̀ yìí.
He's willing this evening.
Ó fẹ́ ní àṣálẹ̀ yìí.
You may say my own is not physical healing.
Ó lè máa wò pé tèmi ò máa ń ṣàìsàn ara.
It may be healing for your finances.
Ó lè jẹ́ ìmúláradá fún ìṣúná owó rẹ.
It may be healing for your marriage.
Ó lè jẹ́ ìmúláradá fún ìgbéyàwó rẹ.
Whatever healing you desire,
Ìmúláradá yìí kéyìí tó wù kó fẹ́.
Jesus is willing.
Jésù fẹ́.
He will heal you.
Yóò sì mú ọ láradá.
He touching you.
Yóò fọwọ́ kàn.
Amen.
Amen.
Shout hallelujah.
Hallelujah.
After healing this man, Jesus now told him, "Go and show yourself to the priest.
Lẹ́yìn tó mú arákùnrin yìí láradá, Jésù wá wí fún pé, lọ fara rẹ hàn fún wòlíì.
Do whatever they ask you to do."
Ohun tó bá ní kó o ṣe, lọ ṣe.
Because he had not died then.
Nítorí pé kò tí ì kú nígbà nì.
It was after he died and he resurrected
Lẹ́yìn ikú àti àjíǹde rẹ̀
that no sacrifice was needed, is needed again.
ló jẹ́ pé kò tún sí ìrúbọ kan mọ́ fún ohunkóhun.
Jesus Christ did not break their law when he was here.
Níwọ̀n ìgbà tó wà lórí ilẹ̀ ayé, kò rú òfin.
He now told the man, "Don't tell anybody."
Ó sọ fún arákùnrin yẹn, má sọ fẹ́nikẹ́ni.
Amen.
Amen.
That was before he died on the cross.
Kó tó kú lórí igi àgbélébùú lélẹ́yìí.
Before he resurrected.
Kó tó jíǹde.
After he died and resurrected, he now said we should tell everybody.
Lẹ́yìn tó kú tó jíǹde, ó ní ká bẹ̀rẹ̀ sí ròyìn ẹ̀ka fún gbogbo èèyàn, ká máa lọ káàkiri.
Everybody shout hallelujah.
Ké hallelujah.
Everybody shout hallelujah.
Ké hallelujah.
In whatever blessing you have received,
Gbogbo ìbùkún tó bá ti rí gbà,
your personal salvation experience, you have to tell others.
ìgbàlà rẹ, o gbọ́dọ̀ máa sọ fún àwọn ẹlòmíràn.
This is what he told us in Matthew chapter 28, verses 18 to end.
Ohun tó sọ fún wa ní nínú ìwé Mátì orí 28, ẹsẹ̀ 18 títí dé ìkẹyìn.
So Jesus Christ touched this man
Jésù fọwọ́ kan arákùnrin yìí, ó sì mú un lára dá.
and healed this man. Brothers and sisters, here and look here.
Ará lọ́kùnrin àti lóbìnrin, wò mí kó wò mí dáadáa.
Jesus will reach out to you.
Jésù yóò fọwọ́ kàn án.
He will touch you.
Yóò fọwọ́ kàn án.
I say he will touch you.
Mo ní yóò fọwọ́ kàn án.
I expected your amen to be loud.
Mo rò pé àmín rẹ yóò lọ òkè jù báyìí.
It can be louder.
Ó lè lọ òkè jù báyìí sí i.
Where nobody can touch in your life.
Ibikíbi tẹ́nikẹ́ni ò lè fọwọ́ kàn nínú ayé rẹ, Jésù yóò fọwọ́ kàn án.
Number two healing that took place in this Matthew chapter 8.
Nínú ìwé Mátì orí 8 ni, ẹ jẹ́ ká tún rò ó, ìmúláradá kejì tí a tún rí nílẹ̀.
Jesus healed the leper.
Lẹ́yìn tó wo adẹ́tẹ̀ yẹn sàn tán.
Don't forget, faith always comes.
Má gbàgbé o. Ìgbàgbọ́ ń wá.
Whenever we hear the word of God like this,
Ní ìgbàkúùgbà tá a bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ìgbàgbọ́ máa ń wá.
faith comes. Your faith is coming.
Ìgbàgbọ́ rẹ ti ń lọ bá ń tó báyìí.
Your faith is increasing.
Ó pọ̀ sí i.
Sickness is disappearing.
Àìsàn ń fò lọ.
I say that challenge is disappearing.
Mo ní àìsàn yẹn ó pòórá báyìí.
Matthew chapter 8.
Ìwé Mátì orí 8.
In Matthew chapter 8, beginning from verse 5,
Bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 5.
A man came to Jesus.
Arákùnrin kan tọ̀ Jésù wá.
He came, the Bible did not tell us his name.
Bíbélì ò sọ orúkọ rẹ̀ fún wa.
The Bible said, now when Jesus had entered Capernaum, a centurion came to him.
Bíbélì wípé ní ìgbà tí Jésù sì wọ Kápánọ́mù, balógun ọ̀rún kan tọ̀ ọ́ wá.
Pleading with him.
Ó ń bẹ̀ ẹ́.
Not because of his own challenge,
Kò ń ṣe nítorí ìpèníjà ti ara rẹ̀.
because of challenge of his own children,
Kò ń ṣe nítorí ìpèníjà àwọn ẹbí rẹ̀.
because of challenge of his own servant.
Ṣùgbọ́n nítorí ìpèníjà ọmọ ọ̀dọ́ rẹ̀.
What a good man.
Ọkùnrin rere.
Bible says, saying, "Lord, my servant is lying at home, paralyzed, dreadfully tormented." That's verse 8 of Matthew chapter 8.
Balógun ọ̀rún náà dáhùn, ó sì orí ẹsẹ̀ kẹfà, ó sì wí pé, "Olúwa, ọmọ ọ̀dọ̀ mi dùbúlẹ̀ àrùn ẹ̀gbà ní ilé ní ìrora púpọ̀."
And Jesus said to him, "I will come and heal him."
Jésù sì wí fún pé, "Èmi ń bọ̀ wá, wọ́n sì mú un lára dá."
What a compassionate Jesus.
Aláàánú ni Kristi.
He's always willing to heal.
Gbogbo ìgbà ló ń fẹ́ láti múni lára dá.
Always willing to touch lives.
Ó ń fẹ́ láti fọwọ́ kan ayé.
He's a loving Jesus.
Ẹni tó ní ìfẹ́ ni Jésù wa.
Never turn anyone back.
Kì í dẹ́nikẹ́ni padà.
All the persons that went to him when he was on the earth,
Gbogbo àwọn tí wọ́n tọ̀ ọ́ wá nígbà tó wà lórí ilẹ̀ alààyè, gbogbo wọn ló mú lára dá.
he healed them all. Praise the Lord.
Hallelujah.
There was no problem that was too much for him to handle.
Kò sí ìṣòro kan tó pọ̀ jù fún láti yanjú.
There was no sickness he could not heal.
Kò sí àìsàn tí kò lè mú lára dá.
HIV, Jesus Christ heals it.
Àrùn kò gbóògùn, gbogbo ẹ̀ ló lè mú ló lè wòsàn.
Cancer, power of God is more than able to heal it.
Ohun gbogbo tó gbó jẹ́ jẹjẹrẹ ní agbára Ọlọ́run pọ̀ jù lọ láti wòsàn.
And if it is not physical sickness, whatever it is, the power of God here is here to destroy it.
Bí ò sì ṣe àìsàn tá a lè fojú rí, agbára Ọlọ́run ń bẹ níbí láti ṣẹ́gun gbogbo rẹ̀.
I know you are here. Can you shout hallelujah?
Mo kọ̀ wípé wà níbí, ké hallelujah.
Jesus said, "I will come and heal him."
Jésù ní màá wá sílé rẹ̀, màá mú lára dá.
Verse 8.
Ẹsẹ̀ kẹjọ.
The centurion answered and said, everybody listen to the answer of this man. "Lord, I'm not worthy that you should come under my roof, but only speak a word, and my servant will be healed."
Balógun ọ̀rún náà dáhùn, ó sì wí pé, mo fẹ́ kó gbóhun tó sọ o. "Olúwa, èmi kò yẹ ní ẹni tí ìwọ ìbá wọ òrùlé ilé mi, ṣùgbọ́n sọ kìkì ọ̀rọ̀ kan, a ó sì mú ọmọ ọ̀dọ̀ mi lára dá."
Verse 9. "For I also am a man under authority, having soldiers under me. I say to this one, 'Go,' and he goes. To another, 'Come,' he comes. And to my servant, 'Do this,' and he does it." When Jesus heard this, he marveled. When Jesus heard it, he marveled.
Nígbà tí Jésù gbọ́, ẹnu yà á.
He marveled at unbelief.
Ẹnu yà á nígbà tó rí àìgbàgbọ́.
Now when he heard the faith of this man, he marveled again.
Nígbà tó tún rí ìgbàgbọ́ ẹni yìí, tó gbọ́ ohun ìgbàgbọ́ rẹ̀, ẹnu tún yà á.
Nothing pleases God like faith.
Kò sóhun tó tẹ́ Ọlọ́run lọ́rùn bí ìgbàgbọ́.
And faith comes by hearing the word of God.
Ìgbàgbọ́ sì ń wá ní ipa gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
When Jesus heard this, he marveled.
Nígbà tí Jésù gbọ́, ẹnu yà á.
From this evening, your faith will cause God to marvel in the name of Jesus.
Láti àṣálẹ̀ yìí lọ, ìgbàgbọ́ rẹ yóò máa mú ẹnu ya Ọlọ́run lórúkọ Jésù.
I think your amen should be louder. I say your faith,
Mo ní ìgbàgbọ́ rẹ,
the faith that you are going to be operating with now,
ìgbàgbọ́ tó máa ṣiṣẹ́ nínú rẹ̀,
will cause God to marvel.
yóò máa ya Ọlọ́run lẹ́nu. Àmín.
God will marvel at your faith.
Ẹnu yóò ya Ọlọ́run nígbà tó bá ń rí ìgbàgbọ́ rẹ.
All right, I pray for myself. God will marvel at my faith in the name of Jesus.
Mo gbà á fún ara mi, ẹnu yóò ya Ọlọ́run fún ìgbàgbọ́ mi lórúkọ Jésù.
You should have said amen. I've been praying for you since we came.
Ó yẹ kí ẹ lè ṣàmín náà, ìgbà tá a ti débi mo ti ń gbàdúrà fún yín.
All right, God will marvel at your faith in the name of Jesus.
Ìgbàgbọ́ rẹ yóò ya Ọlọ́run lẹ́nu lórúkọ Jésù.
Amen.
Amen.
Jesus now said to those who followed him,
Jésù wá wípé sí àwọn tó ń tẹ̀lé lẹ́yìn,
"Surely I say to you, I have not found such great faith, not in Israel."
"Lóòótọ́ ni mo wí fún yín, èmi kò tí ì rí irú ìgbàgbọ́ ńlá bí irú eléyìí nínú gbogbo ènìyàn Ísírẹ́lì."
Amen.
Amen.
And I said to you, many will come from east and west and sit down with Abraham, Isaac, and Jacob in the kingdom of heaven. But the sons of the kingdom will be cast out into utter darkness. There will be weeping and gnashing of teeth. Verse 13. Then Jesus said to the centurion, "Go your way, and as you have believed, so let it be done for you."
Ẹsẹ̀ 13, Jésù sì wí fún balógun ọ̀rún náà pé, máa lọ, bí ìwọ sì ti gbàgbọ́, bẹ́ẹ̀ ni kí ó rí fún ọ. A sì mú ọmọ ọ̀dọ̀ rẹ̀ láradá ní wákàtí kan náà.
And his servant was healed that same hour.
A sì mú ọmọ ọ̀dọ̀ rẹ̀ láradá ní wákàtí kan náà.
Amen.
Amen.
How did Jesus heal this man?
Báwo ni Jésù ti wo ẹni yìí sàn?
Did Jesus touch him?
Ǹjẹ́ ó fọwọ́ kàn án?
What did Jesus do?
Kí ni Jésù ṣe o?
He did what? He spoke his word.
Ó sọ ọ̀rọ̀ rẹ̀.
And the servant of that centurion was made whole.
A sì mú ọmọ ọ̀dọ̀ balógun ọ̀rún náà láradá.
As you are hearing the word of God this evening,
Bí wọn náà ti ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní àṣálẹ̀ yìí,
every disease in your life is disappearing in the name of Jesus.
gbogbo àìsàn nínú àgọ́ ara rẹ wọ́n pòórá lórúkọ Jésù.
Every challenge of your life is turning to testimony in the name of Jesus.
Gbogbo ìpèníjà ayé rẹ ayé padà ó di ẹ̀rí lórúkọ Jésù.
There is power in the word of God.
Agbára ń bẹ nínú ọ̀rọ̀ Ọlọ́run.
God is sharper than two-edged sword.
Ọ̀rọ̀ Ọlọ́run lágbára ju idà ojú méjì lọ.
It's very quick.
Ó yára.
This evening, every issue of your life
Ní àṣálẹ̀ yìí, gbogbo ohun tó jẹ́ ọ̀rọ̀ ìṣòro nínú ayé rẹ,
testimony in the name of Jesus.
ó di ẹ̀rí lórúkọ Jésù.
Number three healing in the Bible in this same Matthew chapter 8.
Ìkẹta tá a tún rí nínú ìwé Mátì orí ìkẹjọ yìí.
Bible said that Jesus Christ went to Peter's house.
Bíbélì wí pé Jésù lọ sílé Pétérù.
In Matthew chapter 8, verse 14.
Ní ìlú Mátì orí ìkẹjọ ẹsẹ̀ 14.
Now, when Jesus had come to Peter's house, he saw his wife's mother laying sick with a fever. So he touched her hand, and the fever left her, and she arose and served them.
Ní ìgbà tí Jésù sì wọ ilé Pétérù lọ, ó rí ìyá aya rẹ̀ dùbúlẹ̀ àìsàn ibà, ó sì fi ọwọ́ bà á ní ọwọ́, ibà náà sì fi sílẹ̀, òun sì dìde, ó sì ṣe ìránṣẹ́ fún wọn.
Amen. Number four,
Ìkẹrin.
he healed this woman who had fever.
Lẹ́yìn tó wo arábìnrin aláìsàn ibà yìí láradá.
Another miracle is recorded, notable miracle is recorded in Matthew chapter 9.
Nígbà tí a tún dé ìwé Mátì orí ìkẹsàn-án, a tún kọ àkọsílẹ̀ iṣẹ́ ìmúláradá tó ṣe gbòógì.
Matthew chapter 9, verse 20 to 22.
Ìwé Mátì orí ìkẹsàn-án ẹsẹ̀ 20 títí dé 22.
Matthew chapter 9.
Ìwé Mátì orí ìkẹsàn-án.
This is about a woman called woman of issue of blood.
À ń sọ níbẹ̀ ní ipa obìnrin onísun ẹ̀jẹ̀.
We don't know her name.
Bíbélì ò sọ orúkọ rẹ̀.
They address her with her problem. When they address her, they call her by her problem.
Ìṣòro rẹ̀ ti gbórúkọ rẹ̀ lọ, ìṣòro ẹ̀ la fi ń pè é.
Maybe that is the way you also address in the streets where you stay.
Bóyá bẹ́ẹ̀ la ti ń fi ìṣòro tiẹ̀ náà pè é ládùúgbò ibi tó ń gbé.
This evening, this evening, your own issue will be addressed by Jesus in the name of Jesus.
Ṣùgbọ́n ní àṣálẹ̀ yìí, ní àṣálẹ̀ yìí, Jésù yóò dáhùn sí tìrẹ lórúkọ Jésù.
You know some people, when they are passing by, they have bought things from the rice seller, they bought beans, they are here to pay.
Ó máa wọ́n kan, bọ́ bá ti ń kọjá lọ, Wọ́n ti rà pọ̀, wọ́n ti jẹ gbèsè jọ sádùúgbò.
They borrow from this person, borrow from that person. When they are now passing by and they carry Bible.
Bọ́ bá ti ń lọ ládùúgbò báyìí, nítorí wọ́n ti jẹ gbèsè káàkiri tó gbé Bíbélì wọn.
And you know unbelievers.
Ó sì máa wọn aláìgbàgbọ́.
Look at me.
Ṣáà ti wò kéńbí.
And after preaching the gospel,
Lẹ́yìn tó bá ti wàásù ìhìnrere tán, pé à ìsọjí wà ṣọ́ọ̀ṣì wa, ṣọ́ọ̀ṣì wa máa bẹ̀rẹ̀ ìsọjí.
we have a revival. In our church.
Wọ́n máa yín mú sí i.
If you know gbèsè tó wà lọ́rùn ọkùnrin yẹn bó ti ń lọ, ó yáwó lọ́wọ́ ilé, ó ra rice kò san lọ́wọ́ tèmi náà. That will no longer be your portion in the name of Jesus.
Ni wọ́n máa rò ó pé ọ̀ kí ni gbèsè ọrùn ẹ̀gan Jésù ò lè kó lọ.
Matthew
Ṣùgbọ́n tí ò ní rí bẹ́ẹ̀ mọ́ lórúkọ Jésù.
Matthew chapter 9 verse
Ìwé Mátì orí 9 ẹsẹ̀ 20.
And suddenly a woman who had a flow of blood for 12 years. That was a long time to be sick.
Sì kíyèsí, obìnrin kan tí ó ní ìsun ẹ̀jẹ̀ ní ọdún 12.
That's why you must not tolerate sickness in your life.
O ò gbọ́dọ̀ fààyè gbà, o ò gbọ́dọ̀ fọwọ́ yẹpẹrẹ mú àìsàn nínú ayé rẹ.
12 years.
Ọdún 12.
That was a long time to be sick.
Ah, ọdún tó pọ̀ láti ṣàìsàn ni.
Like a sister, we always say that when Satan wants to take time from people, except they are strong, if he wants to take 10 years from people, he takes it. But that will not be your portion.
Arábìnrin kan wí pé bẹ́sù fẹ́ gbọdún 10 lọ́wọ́ ẹlòmíì, kò ní gbà ní nǹkan kan àyàfi tẹ́niyẹn bá múra gidi.
When you ask you to come to church, you say, "I'm tired.
Ṣùgbọ́n ní tiẹ̀ kò ní lákòókò ọgbà.
I want to sleep. I want to rest." It's not because you really have something serious to do.
Nígbà tó bá ní pé ìpàdé wà nílé ìjọsìn ló máa àtàrẹ mo ti lọ, ara gan tẹ̀ ń ronú ha kò sì tó ní nǹkan pàtàkì kan tó fẹ́ ṣe o.
Some of our members are not here.
Àwọn kan wà, wọn sí bíbá.
Not that they are busy.
Kò ń ṣe pé bóyá sọ́sẹ́ náà ló lé tó bá.
Some of them are home watching video.
Ẹlòmíì wà nílé báyìí ló ń wo fídíò lọ́wọ́.
Some of them are home sleeping.
Ẹlòmíì wà níbi tó ń sùn.
But this woman, Satan had taken 12 years from her life.
Ṣùgbọ́n obìnrin, Bíbélì wípé Sátánì ti gba ọdún 12 kúrò lọ́wọ́ rẹ̀.
That will not be your portion in the name of Jesus.
Lórúkọ Jésù, eléyìí ò ní jẹ́ ìpín rẹ.
And that's why I want to beg you, all our members who are not here.
Ìdí nìyí, ìwọ tó jẹ́ ọmọ ìjọ wa tó ń gbọ́ ohùn níbi tó bá wà.
People came from Ilesha, from far places, Ibadan, Oyo. Yet, people, our members who are even in this community, they are not here. You can call them. You can send text message to them, to those who are at home this night before you sleep, and tell them they are missing a lot, that they should make sure they come tomorrow morning.
Àwọn ènìyàn wá láti ọ̀nà jíjìn wá, Iléṣà, Ìbàdàn, Ọ̀yọ́, Ifẹ̀, ṣùgbọ́n láàárín wa àtúndà àwọn tá a jọ ń jọ́sìn láàárín àdúgbò ń bí tí wọn ò tún wá. Mo bẹ̀ ẹ́, bá mi fi ìwé ìpè, ìwé ránṣẹ́ tí wọ́n pè wọ́n bó bá ti ń kò ní pé ẹ̀ ń sọ àǹfààní gidi nù, ẹ tètè jí wá láàárọ̀ ọ̀la.
Bible said this man was sick for 12 years.
Bíbélì wípé arábìnrin yìí ṣàìsàn fún ọdún 12.
Blood was flowing from her body.
Ẹ̀jẹ̀ ń sun lára rẹ̀ fún ọdún 12.
As a woman, I know what that means.
Gẹ́gẹ́ bí obìnrin, mo mọ ohun tó jẹ́.
She was fragile.
Ó ti gbẹ̀mí lára rẹ̀.
But she was expectant.
Ṣùgbọ́n síbẹ̀ ó ní ìrètí.
She was determined to live.
Ó pinnu láti gba ìmúláradá.
Determined to receive her healing.
Ó ń pinnu fún ìmúláradá.
Must have heard about Jesus.
Ó sì gbọ́ nípa Jésù.
Bible says this woman who has been ill for 12 years
Bíbélì wípé arábìnrin yìí tó ti ń ṣàìsàn fún ọdún 12 ó wá láti ẹ̀yìn
came from behind the hem of Jesus' garment.
ó sì fọwọ́ kan ìṣẹ́tí aṣọ Jésù.
Verse 21.
Ẹsẹ̀ 21.
And she said to herself, "If only I may touch his garment, I shall be made well."
Ẹsẹ̀ 21, nítorí ó wí nínú ara rẹ̀ pé, bí èmi bá lè fi ọwọ́ kan aṣọ rẹ̀, ara mi yóò dá.
Let me ask you, people of God,
Ènìyàn Ọlọ́run, jẹ́ ń béèrè lọ́wọ́ rẹ̀.
was Jesus there when this woman was making that decision?
Ǹjẹ́ Jésù wà ńbẹ̀ nígbà tóbìnrin yìí ń pinnu lọ́kàn rẹ̀?
I'm asking you, yes or no?
Mò ń béèrè ni o.
She determined what she wanted,
Fúnra ara arábìnrin yìí ló pinnu tó fẹ́,
how she wanted it, and she got it.
àti bó ti fẹ́ ẹ, Ó sì rí gbà.
She said, "All I need to do."
Ó ní gbogbo nǹkan tí mo nílò láti ṣe.
She was not supposed to come
Kò yẹ lẹ́ni tí ìbá wà nínú ìpàgọ́ yẹn láàárín ọ̀pọ̀ èrò.
to the public. Not to talk about touching the garment of the rabbi.
Ká máa tẹ̀ tí ìwà sọ pé ó fẹ́ fọwọ́ kan ìṣẹ́tí aṣọ olùkọ́ni.
That is the power of faith.
Eléyìí là ń sọ nípa agbára ìgbàgbọ́.
She refused to give up.
Kò gbà
Praise the Lord.
láti sọ pé kò ṣeé ṣe.
She touched the garment, the cloth of Jesus.
Ó fọwọ́ kan ìṣẹ́tí aṣọ Kristi.
And the blood that was flowing in her body for 12 years disappeared.
Ìsun ẹ̀jẹ̀ ọdún 12 sì pòórá.
Whatever is your own issue,
Kí ni ìṣòro tirẹ̀?
whatever it is, Today marks the end of it in the name of Jesus.
Ohunkóhun tó nǹkan lè jẹ́. Òní òpin dé bá lórúkọ Jẹ́ wọ́n ní ṣe àmín gidi.
Let your amen be the loudest.
Jẹ́ kí àmín rẹ kó lọ sókè sí i.
So, may I quickly ask you this question?
Jẹ́ n béèrè ìbéèrè yìí lọ́wọ́ rẹ.
We've looked at how many persons that Jesus Christ healed.
Mélòó la ti wò báyìí tí Jésù mú lára dá?
How many? Praise the Lord.
Hallelujah.
Four. Five.
Ó di mẹ́rin.
Praise the Lord. It should be four.
Ó di mẹ́rin.
Except I also made, no, it should be four. Praise the Lord.
Ó di mẹ́rin.
Look at it. Can you mention how Jesus Christ healed them?
Ǹjẹ́ o lè sọ bí Jésù ti mú kọ̀ọ̀kan wọn lára dá?
Can you mention first?
Ti adẹ́tẹ̀.
He did what? He used his word
Ó lo ọ̀rọ̀ rẹ̀
to heal the centurion servant.
láti mú ọmọ balógun, ọmọ ọ̀dọ̀ balógun ọ̀rún lára dá.
Did he heal the Mother-in-law of Peter?
Leper. Báwo ló ti wo ìyá Pétérù sàn nínú àìsàn ibà rẹ̀?
I'm asking you. He touched her.
Ó fọwọ́ kàn án.
How did he heal the leper?
Ti adẹ́tẹ̀ ńkọ́?
Answer me.
Ó fọwọ́ kàn án, ó tún sọ̀rọ̀ sí i.
Praise the Lord.
Hallelujah.
So Jesus Christ touched some people.
Jésù fọwọ́ kàn àwọn kan.
He spoke his word and healed some people.
Ó rán ọ̀rọ̀ rẹ̀, ó mú àwọn kan lára dá.
And then we read about this woman of issue of blood.
A wá kà ní ipa tí onísun ẹ̀jẹ̀ yìí.
What did the woman do?
Kí larábìnrin yìí ṣe o?
She touched.
Òun fúnra rẹ̀ fọwọ́ kàn án.
Listen to me.
Fetí sí mi.
Jesus can touch you.
Jésù lè fọwọ́ kàn án.
You can touch him.
Ìwọ náà lè fọwọ́ kàn án.
Can you stretch forth your hand and say, "I'm touching Jesus"?
Ǹjẹ́ o lè nawọ́ rẹ pé, "Jésù, ọwọ́ mi, mò ń fọwọ́ mi kàn ẹ́ báyìí"? Máa fi kàn án. Mò ń fọwọ́ mi kàn ẹ́ fún ìmúláradá.
For financial breakthrough.
Mò ń fọwọ́ mi kàn ẹ́ fún ìtúsílẹ̀.
I am touching you.
Mò ń fọwọ́ mi kàn ẹ́ fún ìbísí rẹ̀ sí. Máa fọwọ́ kàn án.
Touch me.
Jésù, fọwọ́ kàn mí. Jésù, fọwọ́ kàn mí.
Amen.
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 I have a friend.
Mo ní ọ̀rẹ́ kan.
After her childbirth,
Lẹ́yìn tó bímọ,
the blood started flowing in her body.
lẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí í sun.
They took her to the hospital.
Wọ́n gbé lọ ilé ìwòsàn.
No way.
Kò sí nǹkan tó ṣẹlẹ̀.
And she was passing away.
Ẹ̀mí sì ń bọ́ lọ.
She wanted to die.
Ó fẹ́ ẹ̀mí fẹ́ bọ́.
She now remembered this woman of issue of blood.
Ló bá rántí obìnrin onísun ẹ̀jẹ̀ yìí.
She started saying, "Jesus, I'm touching your clothes.
Ló bá bẹ̀rẹ̀ sí pé, "Jésù, mò ń fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ báyìí. Èmi náà ń fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ."
Before long, the blood stopped.
Láìpẹ́ láì jìnnà, ìsun ẹ̀jẹ̀ ara arábìnrin yìí dúró.
Step on your hand and say, "Jesus, I am touching you."
Ìwọ náà nawọ́ rẹ báyìí tó ní, "Jésù, mò ń fọwọ́ kàn ọ́ báyìí o.
Touching faith.
Inú ìgbàgbọ́, mo fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ. Jésù, fọwọ́ kàn mí fún ìmúláradá, fún ìtúsílẹ̀, fún ìmúláradá, fún ìtúsílẹ̀, fún àìríyọ, fún ìbísí, fún àṣeyọrí ìgbéyàwó.
Prosperity. Fruitfulness. Marital breakthrough. Touch him, touch him,
Jésù, fọwọ́ kàn mí. Jésù, fọwọ́ kàn mí. Jésù, fọwọ́ kàn mí. Jésù, fọwọ́ kàn mí. Ìwọ náà fọwọ́ kàn Jésù. Amen.
Jump up and shout one big hallelujah.
Dìde, fò sókè lórí ẹsẹ̀ rẹ kó ké hallelujah.
Can you shout another hallelujah as you jump?
Ké hallelujah lẹ́ẹ̀kan sí, kó fò sókè, hallelujah.
Please be seated.
Ẹ jẹ́ kí á jókòó.
So if you look at Bible,
Bí o bá wo Bíbélì,
excuse me, honestly, healing is very easy.
wò mí, ìmúláradá kò nira rárá.
It's very easy.
Ó rọrùn gidi.
It's very easy.
Ó rọrùn.
And you are receiving your healing.
Ìwọ náà sì ń gba tìrẹ báyìí.
You are receiving your deliverance.
Ò ń gba ìtúsílẹ̀ rẹ.
That tuberculosis no more.
Ikọ́ fée yẹn ó pòórá.
That cancer no more.
Jẹjẹrẹ yẹn ó dóhun ìgbàgbé.
That diabetes no more.
Ìtọ̀ ṣúgà yẹn kò tún síbẹ̀ mọ́.
That typhoid no more.
Àìsàn ibà yẹn ó ti pòórá báyìí.
That miscarriage no more. That marital problem no more.
Ìṣòro ìgbéyàwó yẹn ó lọ.
Financial embarrassment no more.
Ìtìjú gbèsè ó dópin.
Somebody say, "I receive."
Sọ pé, "Mo gbà á."
Say, "I receive my miracle."
Mo gba ìyanu mi.
Say it again.
Sọ lẹ́ẹ̀kan sí i.
How does Jesus heal?
Báwo ni Jésù ti mú ni lára dá?
He touches some people.
Ó fọwọ́ kan àwọn kan.
He uses his word to heal.
Ó lo ọ̀rọ̀ rẹ̀.
And some people choose how they want to receive their healing.
Àwọn ẹlòmíràn fúnra wọn sì pinnu báwọn ti fẹ́ gbà á.
It was the woman of issue of blood who chose how she wanted.
Ló pinnu bóun máa ti gba ìṣòro tòun tó máa dópin.
You can choose how you receive your healing.
Ìwọ náà lè pinnu bó o ti fẹ́ kí Jésù mú ọ lára dá.
Even as you are hearing the word now,
Bó o bá fẹ́ gbà nínú bó ti ń gbọ́rọ̀ ìwà gbà.
you can determine that immediately they shout the next hallelujah, I'm taking my miracle.
O lè wí pé nínú ọkàn rẹ, bá a bá tún ti ké aleluya kan báyìí, mo gba ìwòsàn mi nìyẹn.
Amen.
Amen.
And it will be so for you.
Yóò sì rí bẹ́ẹ̀ fún ọ.
Because it's always according to your faith.
Torí pé gẹ́gẹ́ bí ìgbàgbọ́ rẹ lọ́lọ́run fi ń ṣe.
Yes, somebody shout hallelujah.
Pé hallelujah.
I said people can choose the way they want to receive their healing.
Mo ní olúkúlùkù lè yàn án bó bá ti fẹ́ gba ìmúláradá rẹ̀.
You heard about a man who went to the pool.
O rántí ọkùnrin kan tó lọ sí etí odò.
That was his own method.
Nǹkan tó ń fẹ́ fi gba ìmúláradá ti ẹ̀yìn yẹn.
And for 38 years he was there.
Fún ọdún 38, ó sì ń gbẹ létí odò.
While we heard about another man.
Nígbà tá a sì gbọ́ nípa ti arákùnrin kan,
He was very sick.
Ó ṣàìsàn gidigidi.
He said they should carry him to where Jesus Christ was.
Ó ní kán gbé òun lọ bí tí Jésù wà.
He said they should remove the roof.
Nígbà tí wọn ọ̀rọ̀ náà wọlé, wọ́n tún yọ òrùlé.
He was feeling the pain.
Bó tilẹ̀ ń ní ìrora, ó pa á mọ́ra.
He endured it. He wanted to get to where Jesus was.
Ó ṣàfẹ́ déwájú Jésù ni.
Knew that if he could get to where Jesus was, there will be solution.
Ó mọ̀ pé bí má ti lè déwájú Jésù, ìṣòro dópin.
You've been watching this challenge for too long.
Ìwọ náà ti ń wò pẹ́ tó.
You have to stand and say no more.
O gbọ́dọ̀ gbìyànjú òtítọ́ tó ní kò tún rí bẹ́ẹ̀ mọ́.
Somebody say no more.
Sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́.
Say no more.
Kò tún rí bẹ́ẹ̀ mọ́.
Today marks the end of that challenge in the name of Jesus.
Òní ní Òní lòpin dé bá ìwọ ìpèníjà yìí lórúkọ Jésù.
The Lord.
Ṣe àmín tó lágbára.
If you look at Bible again, we use anointing for healing.
Tó o bá tún wo Bíbélì, à ń lo ìfàmì òróró fún ìmúláradá.
According to James chapter 5,
Gẹ́gẹ́ bí ìwé Jákọ́bù orí ìkarùn ti sọ.
In this your church, Scam International, we use anointing oil.
Nínú ìjọ yìí, ìjọ ti Síkẹ́mù International, àwa máa ń lo òróró.
Based on James chapter 5 verse 14 to 15.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Jákọ́bù tí a kà, ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé Jákọ́bù orí karùn-ún ẹsẹ̀ 15.
We believe in the ministry of elders.
A gbàgbọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ àwọn àgbà àjọ.
We have had many testimonies.
A sì ti pàṣẹ rẹ̀ tí ní ọ̀pọ̀ ẹ̀rí.
Testimony is added in the name of Jesus.
Ìgbà ẹ̀rí tí ẹ náà ń tẹ̀lé lórúkọ Jésù.
Laying of hands
Bí ìgbọ́wọ́léni
and so on and so forth.
àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
But listen to me.
Ṣùgbọ́n fetí sí mi o.
Listen to me.
Fetí sí mi.
To receive your healing,
Láti gba ìmúláradá rẹ,
you can also receive Jesus Christ as your healer.
O lè tún gba Jésù gan ní olùmúláradá rẹ.
You believe him and you receive him as your healer.
Gbà á kó o sì gbàgbọ́ nínú rẹ̀ gẹ́gẹ́ bí olùmúláradá rẹ.
According to Isaiah 53 verses 4 and 5.
Ìwé wòlíì Àìsáyà orí 53 ẹsẹ̀ 4 àti 5.
When Jesus died on the cross,
Ní ìgbà tí Jésù kú lórí igi àgbélébùú,
he did not only pay for your sin,
kì í ṣe ẹ̀ṣẹ̀ rẹ nìkan ló san gbèsè lọ.
he carried your sorrow, he carried your sickness.
Ó ru ìbànújẹ́ rẹ. Ó ru àìsàn rẹ.
Diabetes was on the cross.
Ìtọ̀ ṣúgà àti kàn mọ́ àgbélébùú.
Hypertension was on the cross.
Ẹ̀jẹ̀ ríru ó ti dohun ìgbàgbé lórí igi àgbélébùú.
Poverty was on the cross.
Ìpọ́njú àti òṣì wọ́n bá àgbélébùú lọ.
You don't need to carry it again.
Ó tún nílò láti rù wọ́n mọ́.
Let somebody say, "I believe."
Sọ wípé mo gbàgbọ́.
I'm not hearing you very well.
Mo gbàgbọ́.
On the cross, Jesus paid fully for my sin, my sorrow, Paid fully for my sin.
Nínú àgbélébùú, Jésù ó san ẹ̀kúnrẹ́rẹ́ ìdíyelé fún ẹ̀ṣẹ̀ mi. Ó ru ìbànújẹ́ mi. Ó ru ẹ̀ṣẹ̀ mi lọ.
If you believe it, shout hallelujah.
Tó bá gbàgbọ́, ké hallelujah.
Listen to me.
Fetí sí mi.
Of all the methods I mentioned today,
Nínú gbogbo àwọn ọ̀nà tí mo ti sọ lónìí,
the one I want you to hold on to
èyí tí mo fẹ́ kó o gbá mú gidigidi,
is healing through the word.
òun náà ni ìmúláradá láti ipasẹ̀ ọ̀rọ̀ rẹ̀.
If you want to depend on somebody touching you,
Bó o bá ń retí kẹ́nìkan wá fọwọ́ kàn ẹ́,
what if you have faith and the person doesn't have faith?
bí ìwọ bá wá gbàgbọ́ tẹ́nìyàn ò gbàgbọ́ ńkọ́?
Because it's two ways for healing.
Torí pé ọ̀nà méjì ni o fún ìmúláradá.
If you want somebody to pray for you,
Tó o bá fẹ́ kẹ́nìkan gbàdúrà fún ẹ, bí ìwọ ti ń lo ìgbàgbọ́, bẹ́ẹ̀ lẹni tó ń gbàdúrà fún ẹ gbọ́dọ̀ lo ìgbàgbọ́.
as you exercise faith, person must also exercise faith. But you can receive your healing through the word
Ṣùgbọ́n o lè gba ìmúláradá rẹ nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀
by memorizing, by meditating on the word of
Ọ̀rọ̀ Ọlọ́run.
It's good you also believe in the ministry of elders.
Ó dáa kó o gbàgbọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ àwọn àgbà ìjọ.
We even ask our member to always call if there's a need for prayer for healing.
A tilẹ̀ máa tún sọ fáwọn ọmọ ìjọ wa pé ẹ pè tẹ bá ti ní ìṣòro kan tó jọ tẹ mọ́ ti àìsàn, ẹ pè wá, a gbàdúrà fún yín.
If elders are not available.
Ṣùgbọ́n bó o bá pè tí pè lọ ńkọ́?
I remember the testimony of our brother who is sitting there.
Mo rántí ẹ̀rí arákùnrin wa tó jókòó láàrin wa ń bẹ̀ yẹn.
The wife was very sick and the wife called him.
Ó rẹ aya rẹ̀. Aya pè é.
He was not holding his phone or whatever.
Òun ò sì ní ẹ̀rọ ìgbàpẹ́ ẹ̀ kò mú dání.
The wife started calling everybody
Níyàwó bẹ̀rẹ̀ sí pé gbogbo èèyàn.
because God wanted to teach her a lesson.
Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run fẹ́ kọ́ lẹ́kọ̀ọ́ gidi, gbogbo àwọn tárábìnrin yìí pé wọn mà gbé pè.
Nobody picked her phone. Started reading the word of God.
Ló bá rántí ọ̀rọ̀ Ọlọ́run, ló bẹ̀rẹ̀ sí kà á fún ara rẹ̀.
Herself. To herself.
Ó ń kà á sí ara rẹ̀.
And miracle happened.
Ìyanu sì ti pasẹ̀ bẹ́ẹ̀ ṣẹlẹ̀.
Received her healing.
Arábìnrin gba ìmúláradá rẹ̀ ní àṣálẹ̀ yìí.
This evening. I say receive your healing in the name of Jesus.
Mo ní kó o gbà á ìmúláradá rẹ lórúkọ Jésù.
We have some healing scriptures
A ní àwọn ẹsẹ̀ ìmúláradá tá à ń kà nínú Bíbélì
that we are going to quickly read this evening.
tá ó kà ní àṣálẹ̀ yìí.
And you will see the hand of God like never before.
Bá a sì ti ń kà wọ́n, ọwọ́ Ọlọ́run ni ó máa rí lórúkọ Jésù bó ti di tẹ́lẹ̀ rí.
But before we do that,
Ká tó lọ ṣèyí,
healing is for the children of God.
ìmúláradá ti àwọn ọmọ Ọlọ́run ló ń ṣe o.
Particularly if you want your healing to be permanent.
Pàápàá jùlọ tó o bá fẹ́ kí ìmúláradá rẹ kó wà síbẹ̀ títí.
It's good you have your healing now.
Ó dáa kó o rí ìmúláradá gbà báyìí lẹ́sẹ̀kẹsẹ̀ nísinsìnyí.
If you go back and you are living the way you've been living,
Bó o bá wá gbà á tán, tó o tún wá padà, tó o tún lọ ń gbé ìgbé ayé tó ń gbé tí kò bá ti Ọlọ́run mu,
that sickness will come back.
O tún fọwọ́ fa àìsàn ni yóò tún padà wá.
Even be worse.
Yóò tilẹ̀ tún lè wá burú ju àtẹ̀yìnwá lọ.
That will not be your portion.
Ṣùgbọ́n mo gbàgbọ́ pé eléyìí ò ní jẹ́ ìpín rẹ.
Amen.
Amen.
So this evening, I want to give you opportunity
Ní àṣálẹ̀ yìí, mo fẹ́ fún ẹ ní àǹfààní
before we pray healing prayers,
ká tó lọ gbàdúrà ìmúláradá,
before we read healing scriptures.
ká tó ka àwọn ọ̀rọ̀ ìmúláradá nínú Bíbélì.
Jesus on the cross died.
Jésù lórí igi àgbélébùú ó kú.
You don't have to die again.
O ò tún nílò láti kú mọ́.
Whosoever receives Jesus Christ will not die.
Ẹnikẹ́ni tó bá gba Jésù ò tún ní kú.
Your spirit lives forever. Your spirit lives forever.
Ẹ̀mí rẹ̀ gba ìwòsàn títí ayérayé.
Praise the Lord.
Hallelujah.
Shout hallelujah.
Hallelujah.
He shed his blood for you and me.
Ó ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ fún ìwọ àti èmi.
If you believe what he did on the cross for you,
Tó o bá gbàgbọ́ nínú ohun tó ṣe lórí igi àgbélébùú, wàá dẹni ìgbàlà.
it doesn't matter what you have done.
Kò ní ṣe ohun tó ń kóhun tó ti ṣe sẹ́yìn.
That HIV will go.
Àìsàn àìgbóògùn yẹn kò tí ò gbóògùn yẹn yóò pòórá.
Tuberculosis will disappear.
Ikọ́ fée á dohun ìgbàgbé.
Financial problem will disappear.
Àìní òun ìpọ́njú yìí á di ohun ìgbàgbé.
But you have to accept Jesus.
Ṣùgbọ́n o nílò láti gba Jésù.
And maybe you are a backslider.
Bóyá padà sẹ́yìn sí ní ìwọ.
To be a child of God.
Ọmọ Ọlọ́run ni ó ní ìgbà kan rí.
In the Lord. But something happened.
Ó gbóná girigiri nínú Olúwa, ṣùgbọ́n nǹkan ṣẹlẹ̀.
You fell.
Ló bá ṣubú.
But can a man fall and not get up again?
Èèyàn wa lè ṣubú kó má tún dìde bí?
Bible said the righteous may fall seven times.
Bíbélì ní pé olódodo tilẹ̀ ṣubú ní ìgbà méje, yóò tún dìde.
Get up again. Today is the day.
Òní ni o.
God has been waiting for you.
Ọlọ́run ti ń dúró dè ọ́.
Come home.
Padà wálé.
Come home.
Padà wálé.
Come home.
Padà wálé.
He will embrace you.
Yóò tẹ́wọ́ gbà ọ́.
He will not cast you away.
Kò ní ta ọ́ nù.
He will forgive your sin.
Á dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́.
He will wash you clean.
Á sọ ọ́ di mímọ́.
You will become a child of God.
Ó sì padà di ọmọ Ọlọ́run.
And you are going to receive power.
Wàá sì gba agbára.
The Bible says, as many that receive him, as many that receive him, to them he gave power to become
Bíbélì wípé gbogbo àwọn tó gbà á gbọ́, gbogbo àwọn tó gbà á gbọ́ la fi agbára fún láti di ọmọ Ọlọ́run.
This evening, I want to give people opportunity.
Ní àṣálẹ̀, A fẹ́ fún ìwọ náà pé èèyàn láǹfààní.
Can we all stand?
Kí gbogbo wa ká dìde lórí ẹsẹ̀ wa.
Close our eyes.
Ká di ojú wa.
We close our eyes.
Ká di ojú wa.
If you are a child of God, I want you to be interceding and praying for those who are not saved.
Tó o bá jẹ́ ọmọ Ọlọ́run tó o ti fayé rẹ fún Jésù, bẹ̀rẹ̀ sí gbàdúrà fáwọn tí ò tí ì fayé wọn fún Jésù báyìí.
God will give them courage.
Kí Olúwa kó fún wọn ní ìgboyà ọkàn láti jọ̀wọ́ ara wọn sílẹ̀ fún un.
to surrender this While we close our eyes, you don't need to bother about anybody.
Ní ìgbà tá ó di ojú wa, má wo ojú ẹnikẹ́ni o.
If you want to surrender your life to Jesus,
Bí ìwọ bá fẹ́ fi ayé rẹ fún Jésù, màá fẹ́ kó jáde wá síwájú báyìí.
I want you to come out quiet. I want you to be coming, please.
Máa bọ̀ wá.
I want you to come out.
Máa bọ̀ wá síwájú.
Don't allow anybody to hinder you. Just come.
Má jẹ́ kẹ́nikẹ́ni dí ọ lọ́wọ́.
Come, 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 come quickly. Come, them here.
Ẹni bá fẹ́ gbọ́ kó gbọ́, mo gbà á.
Can you say, "Receive, I receive, I receive, I receive this.
Ìmúláradá mi, mo gbà á. Mo gbà á, mo gbà á, mo gbà á, mo gbà á.
I receive this.
Mo gbà á.
In the name of Jesus.
Lórúkọ Jésù, mo gbà á.
I receive.
Mo gbà á.
I receive.
Mo gbà á.
I receive.
Mo gbà á.
In Jesus' name we pray. Receive your miracle in the name of Jesus.
Amen.
As from today, people will see you and marvel because of wonder of God in your life in the name of Jesus.
Amen.
No more stagnation.
Amen.
No more poverty.
Amen.
No more barrenness.
Amen.
No more joblessness.
Amen.
No more marital problem.
Amen.
Receive your miracle in the name of Jesus.
Amen.
Everybody, can you lift up your forehead unto heaven?
Gbogbo wa, jẹ́ ká gbóhùn wa sókè sí ọ̀run.
Nǹkan orí.
Ojú.
Like this.
Gbójú rẹ sókè sí ọ̀run bí eléyìí.
Anointing of favor.
Ìfàmì òróró yóò yàn ojú rere.
Fall upon my head.
Dà lé mi lórí báyìí.
Amen.
Amen.
Can your amen be the louder?
Káàmín rẹ kó lọ sókè.
Then